Irú kí lèyí? Ọkùnrin 15 bá ọmọ ọdún 15 kan láṣepọ̀ tipátipá. Àgbọ́ṣe-hà lọ̀rọ̀ ọ̀hún pẹ̀lú bọ́wọ́ àwọn agbófinró ṣe tẹ àwọn ọmọkùnrin 15 kan. Kò séyìí tọ́jọ́ orí ẹ̀ tí ì pé 20 ọdún nínú wọn o. Kò tiẹ̀ sọmọ ọdún 19 láàrin wọn pẹ̀lú. Wọ́n ní ṣe làwọn afurasí yìí dènà de ọmọbìnrin ọmọ ọdún 15 péré, wọ́n sì fi tipátipá bá a láṣepọ̀. Wọ́n tó tọ́ọ̀nù lórí ọmọ ọlọ́mọ. Abúlé Kódómú níjọba ìbílẹ̀ Demsa nípínlẹ̀ Adamawa lápá òkè ọya orílẹ̀-èdè yìí níṣẹ̀lẹ̀ aburú náà ti wáyé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Suleiman Yahaya, fi léde ṣe sọ, ó ní ní nǹkan bíi aago 9 alẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 4 oṣù kẹta yìí làwọn afurasí yìí kó ara wọn jọ. Wọ́n dọ́gbọ́n tan ọmọbìnrin ọ̀hún wọ ilé kan tí ọ̀kan lára wọn ń gbé lábúlé Kódómù yìí kan náà. Ibẹ̀ ni wọ́n ti fipá mú un láti bọ́ pátá ìdí ẹ̀. Wọ́n láwọn máa pa á ní tó bá pariwo. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe fipá bá ọmọdébìnrin yìí sùn lọ́kọ̀ọ̀kan tí wọ́n ń gùn bí ẹṣin kútúpà kútúpà. Aládùúgbò kan tó fura sí nǹkan tó ń ṣẹlẹ̀ tó sì wà lára àwọn tó máa ń ran àwọn ọlọ́pàá lọ́wọ́, òun ló ta àwọn ọlọ́pàá lólobó. Ìgbà táwọn agbófinró sì fi máa débẹ̀, ọmọbìnrin náà ni wọ́n bá níbi tó ti ń jẹ̀rora. Àwọn afurasí ti túká, wọ́n ti fòrú bójú, wọ́n sá lọ. Lọ́jọ́ kejì làwọn ọ̀tẹlẹ̀múyẹ́ bẹ̀rẹ̀ sí í dọdẹ wọn tí wọ́n sì ń ṣà wọ́n káàkiri bí ẹni hègbín. Ńlọ́wọ́ bá tẹ méjì nínú wọn. Orúkọ àwọn tọ́wọ́ bá ọ̀hún ni Ephraim Emmanuel, ẹni ọdún 17, Madapua Fidelis, ẹni ọdún 17, Parker Albert, ẹni ọdún 16, Jude Shito Aventi, ẹni ọdún 18, Harmony Manade, ẹni ọdún 18, Napuanwa Nahim Edmat, ẹni ọdún 16, àti Mabia Ojes, ẹni ọdún 16. Alūkkóró ọlọ́pàá ní ìwádìí ti fi hàn pé ọmọbìnrin náà ń ṣe wọléwọ̀de pẹ̀lú ọ̀kan lára wọn. Wọn ló ní boyfriend òun ni. Boyfriend ẹ̀ yìí ló sì dọ́gbọ́n tàn án pé kó wá káwọn jọ ṣeré bí wọ́n ṣe máa ń ṣe, láì mọ̀ pé àwọn ọ̀rẹ́ ẹ̀ 14 míì máa bá a ṣeré kéré ọ̀hún lọ́jọ́ náà. Ṣá wọ́n níwádìí sì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ti gbé ọmọbìnrin náà lọ sọ́sibítù fún àyẹ̀wò ìṣègùn àti ìtọ́jú. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ sì ń bá iṣẹ́ lọ láti mú àwọn afurasí yòókù. Kọmíṣánná ọlọ́pàá Adamawa, CP Afọlábí Babalọ́lá, ní káwọn afurasí yìí ṣì wà lákàtà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ náà. Bẹ́ẹ̀ ló sì ti ṣèkìlọ̀ fáwọn òbí pé kí wọ́n túbọ̀ máa mójútó àwọn ọmọ wọn torí ohun a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.